Ọmọ Wàsíù Àyìndé, Dami Marshal, òun la rí tó bọ́ta tó fara ya o. Ó ní kí ló dé tí a reputable agency tó ṣe máa bọ́ta láti parọ́ mọ́ bàbá òun wípé ọtí olówà nínú flask yẹn. Ó ní ìgbà wo ni ṣe bàbá òun wá jẹ́ ẹni tó ń pidánpidán tí ó máa ti sáré wá yí omi padà, tó ti máa sáré sọ ọtí padà di omi, àbí tó ti máa sọ omi di ọtí? Ó nígbà wo ni bàbá òun ṣe gbogbo yẹn? A well known respected Fuji star, Fuji icon, Fuji legend, ó ní bàbá àwọn òbí. Dami Marshal bó ṣe fi tọ́ sókè tó fojú gbà nìyẹn ò tó faraya gidi gan. Ìjẹ́ ẹ ti gbọ́ bá àwọn online in-laws bó ṣe bẹ̀rẹ̀ sí ń serve Emmanuela ní wòtòwòtò wípé why tó ṣe silent sí gbogbo ọ̀rọ̀ yìí láti ìgbà tó ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ nípa Wàsíù Àyìndé, bí wọ́n ṣe lọ ganu síwájú aeroplane l'Àbújá tí Ọlọ́run bá kó wọn yọ tí kò gbá wọn dànù. Eléyìí ó lẹ́tìkẹ́, ó gbẹnu tán o. Báyìí la ṣe tún rí tí àwọn agency iṣẹ́ aeroplane yẹn tí wọ́n ti already suspend ṣe captain àti co-pilot tí wọ́n jọ wa plane yẹn, tí wọ́n wá láti Àbújá lọ sí Èkó, tí wọ́n fly ẹ̀ lọ. Eléyìí gbẹnu tán o. Adẹ̀rí tí news ti bọ́ sàn láì wípé wọ́n ti already suspend ṣe Wàsíù Àyìndé fún 6 months fún international and local flight, wípé wọ́n gbọ́dọ̀ wọ́. Wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sí wọn pé kí àwọn necessary investigation, kí wọ́n petition wọn. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ la mú wá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ máa show mi ní love. Fìyàn Adéjọkẹ́ TV, ẹ máa bá wa subscribe for more updates. Following the news tó bọ́ sí online wípé King Wasiu Ayinde tó ṣẹlẹ̀ ní week yìí láti Àbújá tí wọ́n fẹ́ board plane wá sí Èkó. So ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí check àwọn èèyàn in, tó ti ń ṣe everything, tó wá kan turn ṣe K1 The Ultimate, flask ṣe golden flask tó máa ń gbé dání. Àárín àwọn previous video wọn nísìnyí náà tó resurface sí online, every time ló máa ń gbé that flask dání. A máa ń rí wọn tó bá ń lọ show, ó máa wà lọ́wọ́ wọn. Bó ṣe wá kan turn wọn, àwọn flight attendant wọ́n wá sọ fún wọn wípé àwọn ò ní lè jẹ́ kí wọ́n gbé èyí flask yẹn wọlé. Bí argument ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bó ṣe di ṣe woro sí woro nìyẹn o. Bí K1 ṣe sọ wípé according to kan tí àwọn yẹn sọ, because I am not at the airport, but à ń sọ based on the news tá a rí online. So àwọn yẹn wá sọ wípé báwọn ṣe sọ fún wọn pé ẹjọ́ ẹ̀ nílé gbé yìí flask wọlé, pé nǹkan tó contain, ẹ ṣí, ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú ẹ̀. Wọ́n ní K1 wá dáhùn wípé, "Do you know who I am? Do you know who I am? Do you know who I know? Why will I open it for you?" Nǹkan tí wọ́n sọ ní mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ ò ṣe pé ṣe bá mi ní K1 The Ultimate, but à ń sọ̀rọ̀ yìí bí ó ṣe rí online, nǹkan tí àwọn agency yẹn sọ nìyẹn. So àwọn yẹn wá ní pé okay, ẹ step aside, ẹ jẹ́ káwọn check in àwọn other passenger sínú èyí flight. Tí ẹ bá ti lè ṣe fún wa káwọn nǹkan tó wà nínú ẹ̀, ẹ̀ nílé board yìí flight. Bó ṣe di argument nìyẹn. So after ìgbà tó already check gbogbo àwọn yòókù in, tí gbogbo àwọn yẹn ti wọlé, ó dẹ̀ ní èyí time tó yẹ kí wọ́n gbéra láti Àbújá wá sí Èkó. Ìgbà tí èyí captain Olùrántí olórúkọ rẹ̀ àti èyí co-pilot wá rí pé argument yìí ti pọ̀ jù, bó ṣe bọ́lẹ̀ nìyẹn láti ibi tó ti already wà tẹ́lẹ̀, tó ibi tó ti already fẹ́ wà yìí plane. Bó ṣe bọ́lẹ̀ nìyẹn, bó ṣe wá bá King Wasiu Ayinde nìyẹn. Ó náà wá bá wọn láti sọ̀rọ̀ fún wọn amicably. Ó ní the next thing, òun sọ fún wọn pé kí wọ́n jọ, kí wọ́n respect àwọn flight attendants kan tí wọ́n ń sọ. Àwọn ń follow rules, àwọn ń follow principle tó wà nílẹ̀. Anything drink or alcohol is not allowed láti gbé wọn nínú èyí aeroplane o. Wọ́n ní the next thing, according nǹkan tí wọ́n sọ, wọ́n ní bí Wasiu Ayinde dìde, Wasiu Ayinde ṣe ṣí èyí flask yẹn nìyẹn, bó ṣe da nǹkan tó wà níbẹ̀ sí èyí ẹ̀ captain lára nìyẹn. Èyí ló wá fa argument tó fa gbàásgbòs nìyẹn. The moment tí wọ́n dà sí wọn lára, wọ́n ní bó ṣe realize wípé ọtí olówà nínú ẹ̀ nìyẹn. So àwọn wá ní láti report issue yẹn fún àwọn security personnel tí wọ́n wà nínú èyí airport. So bí àwọn ṣe receive call láti above ní order from above wípé ẹ close the plane yẹn, ẹ tì ó yá, ẹ gbéra, ẹ gbọ́dọ̀ jẹ́ kí Wàsíù Àyìndé wọ inú ọkọ̀ bàálù fún ìwà tí wọ́n ti wù. Ṣé ó ti eyín báyẹn sí àwa subscribers, àwa lovely subscribers? Nǹkan tí a rí online yẹn, news tá a rí tí wọ́n gbé síta nìyẹn o. So bí wọ́n ṣe ti èyí plane yẹn, bí àwọn ṣe fẹ́ máa lọ báyìí, that video tá a rí tó surface online tí Wàsíù Àyìndé ti dúró síwájú ẹ̀, ó ní òun ní jẹ́ kí èyí plane yẹn lọ tí wọ́n bá jẹ́ kó wọnú ibi bẹ̀. This has brought so many reactions online. A lot of people ti bẹ̀ sí react sí wípé, ah, kí ló dé tí King Wàsíù Àyìndé ṣe lè ṣe báyìí? A well known person in the society, Fuji icon, well respected person, tó bá tẹ̀ jẹ́ni tí kò lówó lọ́wọ́ báyìí olómìsì flight àbí tó ní pé àwọn ò ní lè wọlé, ẹni yẹn lè máa ṣe báyẹn, but a whole Big person tá a mọ̀ báyìí tó jẹ́ pé ẹ tóbi láwùjọ, ẹ wá lọ dúró síwájú èyí flight pé kò ní lọ. Ṣé ẹ wá sọ airport di agbèrò junction ní abẹ́ sọ́ọ̀dì Òṣòdì tí wọ́n ti ń wọ mọ́tò ọkọ̀ mọ́ọ̀lù ẹ̀ tí ẹ máa dúró síwájú ẹ̀ pé ẹ o, tí ẹ bá ti sanwó àbí tẹ̀ bá ti jẹ́ kí gbogbo ẹ pé ẹ ní kò ní tarmac? Ẹ̀yin tèmi, eléyìí gbẹ̀nù tán o. Bí èyí pilot yẹn ṣe bẹ̀rẹ̀ sí move aircraft yẹn nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí move ẹ̀ báyìí, ṣé rí bó ṣe ń take off báyìí, bá ṣe rí ṣe Wàsíù Àyìndé bó ṣe sásẹ̀gbẹ́ nìyẹn. Bó tó yẹ káwọn máa lọ straight, kò yẹ kí wọ́n tún ṣẹ́ corner síbi tí èyí plane gùn sí. Báwọn ṣe ṣẹ́ corner síbẹ̀ báyìí, apá èyí plane tí kò bá ṣe pé wọ́n bẹ̀rẹ̀ orí. Ìkan tá à ń sọ yìí kọ́ ni àbá máa sọ o. Bí kò bá ṣe ṣe wọ́n léṣe ni tí kò bá gbá wọn lórí ẹjọ́, ẹni tí èyí mọ́tò bá gbaṣẹ́ ni ẹ máa ń dúró mú nọ́mbà. Nígbà tí èyí apá plane bá gbé tí ó bá báyìí lórí sí, báwo lẹ ṣe fẹ́ dúró mú nọ́mbà? Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán lẹ́ti kẹ́ o. A lot of àwọn fans ló ti bẹ̀rẹ̀ sí react sí news tó surface lọ́ọ̀ like pé why will Wasiu Ayinde behave like this in a well civilized country? Àti captain o, àti co-pilot o, àti Wasiu Ayinde, gbogbo ni wọ́n ti máa kó, because there is law, there is principle, everything dem work abroad. But according to the news tá a rí online sí, wọ́n náà ti already suspend the King Wasiu Ayinde fún 6 months. Ẹ ṣe captain àti co-pilot tó dẹ̀ fly aircraft yẹn, wọ́n náà ti already suspend òun náà fún some time following àwọn ṣe necessary investigation tó ń lọ, because nǹkan táwọn èèyàn sọ ni pé ká tẹ̀ wá gbà wípé ṣe Wàsíù Àyìndé kí agídí bọ̀ wípé òní kò níwájú plane ipò, so wọ́n ní kò yẹ kí captain yẹn kó behave unprofessional láti fly èyí aircraft yẹn tó mọ̀ wípé yẹn dúró síwájú ẹ̀. Wọ́n ló yẹ kó pe ṣe àwọn security personnel irrespective of the time, kó tiẹ̀ jẹ́ wípé ọjọ́ tiẹ̀ ti lọ, ó yẹ kó pè wọ́n so that àwọn ni kó wá bundle ṣe Wàsíù Àyìndé kó ń bẹ̀ kí wọ́n bá lè ríbi take off. Tó bá jẹ́ bó ṣe take off yẹn, ṣé wọ́n fẹ́ pin wọn down ni? Ṣé wọ́n fẹ́ ṣe wọ́n léṣe ni? Tí kò bá ṣe pé báwọn ṣe dọ́jọ́ orí wọn, nǹkan tá a bá máa sọ kọ́ ni eléyìí o. Gbogbo story tá à ń sọ yìí, Ọlọ́run ọba ló má ṣàánú. Àwọn online lọ sí bá bẹ̀rẹ̀ sí drag Emmanuela o, Emmanuela Rọ́pò ẹlẹ́bà yellow tiwantiwa ẹ, our beautiful damsel, wípé wáyé tí kò ṣe tí wàá sọ sí látìgbà tọ́rọ̀ yìí ti rúwé sọ online. Ìwòtòwòtò yìí pọ̀ online o. Ẹ̀dẹ̀ ń pé lẹ́nu ọjọ́ 3 yìí náà là ń gbọ́ awuyewuye tó ń lọ láàrin Emmanuela Rọ́pò àti Wàsíù Àyìndé. So wọ́n láwọn yẹn wá ní pé, "Ah, could this be true?" Pé ṣé lóòótọ́ ni? Pé ṣé wọ́n á jọ gàtẹ́ kò jọ gàtẹ́, are they not together ni? Pé wáyé tí kò ṣe tí wàá sọ anything lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà la dẹ̀ rí ọmọ Wàsíù Àyìndé, Dami Marshal, bó ṣe ṣe update yẹn, bó ṣe post picture, tó post everything, pé kí ló dé tó ṣe ń parọ́ mọ́ bàbá òun? Ìgbà wo ni bàbá òun ti wá di ẹni tó ń ṣe yìí miracle, tó máa wá sọ ọtí di wine àbí tó máa sọ omi di wine? Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ìyẹn pé omi ló wà nínú flask yẹn? Ní pé ṣó fẹ́ sọ wípé àwọn ò rí àwọn videos tí wọ́n láti ọjọ́ ìtọ́ ti máa ń jáde tó máa ń gbé golden flask yẹn dání? Why tí gbogbo wọn ṣe wá ń pretend? Dami Marshal ló bá fara ya ọ, ló bá fojú ẹ fitọ́ sókè, ló fojú gbà yín tèmi. Eléyìí gbẹ̀nú tán o. Kí ni opinion yín nípa ìwà tí Wàsíù Àyìndé wù yìí ní tarmac? Eléyìí gbẹ̀nú tán o. Bẹ́ẹ̀ la dẹ̀ rí àwọn officials yẹn náà táwọn náà kọ write up síta. According to the news tá a rí tọkọ sí online, àwọn kọ sí báyìí wípé, "Here Captain Roti, the pilot in command of flight VK 201 from Abuja to Lagos, which K1 Wasiu Ayinde stood in front like agbero to prevent her from flying. The flight was scheduled at the time of 10 minutes after 8. K1 approached the aircraft at about 8:15 to 8:20, carrying a golden flask of unknown content. Ground staff requested as per standard procedure to verify the content of the flask, but he refused them. He was seen drinking from the flask and the ground staff suspected that it contains alcohol, a substance that is not allowed in the aircraft in Nigeria. Instead of him to respond with a good comment such as he starts to boast of himself and says, 'Do you know who I am? You have no right to tell me to open my flask.'" Ah, eléyìí gbẹnu tán o. Wọ́n ní báwọn àwọn officers yẹn ṣe ní òkè, ẹjọ́ nítorí Ọlọ́run sà, ẹ bá wa ṣíwò, ẹ jẹ́ ká wo nǹkan tó wà nínú flask yín bẹ́ẹ̀ ṣe ti fẹ́ wọnú plane. Wọ́n ló wá reply wọn pé, "Do you know who I am? Ẹ ní any right láti sọ fún mi pé kí n ṣí nǹkan tí mo gbé lọ́wọ́." Ẹ̀yin tèmi, eléyìí mà wá lẹ́tìkẹ́, ó mà gbẹnu tán o. As he reached the foot of the aircraft, the The security personnel told him that he should try to cooperate with them so they can board the flight, but he's not complying with their inspection. He became so annoyed and causing disruption. Captain Ronson continued and came down from the flight to talk to him politely and told him that he should please comply with the rules and regulation. And to their surprise, Mr. Ayinde could not respond in a good way. He opened the flask and poured the content on her body. The security personnel and some nearby passengers were so amazed. Following this, airport security intervened and other passengers were allowed to continue boarding the flight. The head of security advised that Mr. Ayinde Wasiu should not be permitted to travel on the flight due to his behavior. I agreed and for the safety of my passenger and my crew. After shutting the aircraft door, I observed that Mr. Ayinde was still near the aircraft, obstructing movement. I made a public announcement to inform passengers of the delay while security personnel worked to remove him from the area. He refused and I saw him at that site and I commenced taxifying and departed for Lagos at approximately 8:50. This incident caused a significant delay, disruption and posed safety risks to my passengers, crews and the operation of the flight. Ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn èèyàn ń sọ ní online látìgbà tí ọ̀rọ̀ yìí ti sọ ṣẹlẹ̀ tá ti rí. "I thank God on behalf of K1 and his family." Àwọn fans ni wọ́n react báyìí o. "If anything had happened to him yesterday, that pilot will regret her action too. K1 no small o. Let's forget his attitude." Olúrántìmí, "I love you. No time for rubbish. In a normal country, K1 would have been arrested by now. Not all this one that are doing up and down. The pilot was a senator's daughter and K1 related to Tinubu. I believe this is a family issue. We no suppose pull mouth." Ha! Ó lẹ́tí kẹ́ o. Daddy, eléyìí tẹ́ ṣe, ẹ ṣe lọ ganu síwájú plane báyìí. Just imagine what you type o. This one deep o. Ah, eléyìí gbẹnu tán o. Ọmọ anífowó ṣe irú kí leléyìí. Òṣì ọ̀rọ̀ jáde lẹ́nu yín sà. Ẹ kí ni gbogbo eléyìí? Báwo lẹ ṣe lọ dúró síwájú plane? Hey, for anyone trying to blame the pilot, if the pilot got clearance to taxi on, they wouldn't even know he was standing there. He was not in front of the plane. Planes are now equipped with side view mirror. Blame the tower and ground crew for their negligence. K1 had no business whatsoever on their runway. I love the pilot. No be everybody dey take rubbish. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán o. Báyìí la ṣe rí tí àwọn èèyàn ṣe ganu sínú comment section o, tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń react. Àrí táwọn fans continue o. Imagine, comment eléyìí tiẹ̀ funny sí mi. "If person call you for phone say plane jam your papa, how you wan take believe am?" Yo. This woman, eléyìí ti kẹ́ o, the pilot. Bá ṣe rí táwọn yẹn ṣe continue nìyẹn o, tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ wípé ṣé K1 rò bóyá bus stop làwọ̀ wà àbí lè jẹ́ èyí tarmac MC Olúọmọ lóṣòdì. Àwọn fans bá tún sọ bẹ́ẹ̀ o, wípé ṣé ó jẹ́ yìí fans, wípé ṣé ó jẹ́ yìí tarmac tí MC Olúọmọ control, táwọn rò pé àwọn kan máa dúró síwájú ẹ̀ tí àwọn táwọn dẹ̀ máa sọ pé àwọn ò ní move. Ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, K1 Wasiu Ayinde ti jẹ́ the first person, wọ́n ti jẹ́ the first person tí wọ́n máa dá plane dúró tí àwọn fẹ́ jánà mọ́ yìí plane lẹ́nu, tí ó dẹ̀ jẹ́ pé àwọn náà lọ padà bẹ̀rẹ̀ orí, wọ́n ti break record o. Irú nǹkan báyìí, ah, ṣe kò funny o. In a civilized country, kò lè ṣẹlẹ̀. Ẹ jọ, in respect wípé ẹ bá jẹ́ celebrity àbẹ́ ẹ bá jẹ́ anything, tí wọ́n nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ máa try láti máa comply. Tẹ́ ẹ bá ti rí pé wọ́n ò fún yín ní special treatment, wọ́n máa ṣe pé à ń ṣe ránkàdédè fún yín sà, ẹ máa try láti máa comply pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Kíní wà risky gan nǹkan tí K1 The Ultimate ṣe. Ẹ tún máa bá wa subscribe. I appreciate all my.